My beautiful people, still on justice for Mohbad. No justice, no peace o. Our very own mother, freedom fighter and the voice to the voiceless, Bukky Jesse, she don come out for Karimo o, say make Karimo stop the distraction and meet Wahab if she get anything to tell the world. If there is any confession she want to make, make she look for Wahab, talk to Wahab instead of all this distraction. She said a lot of things for inside this very update wey una wan hear so, with one or two shocking secrets. My people, make una make sure say una watch this video from beginning to the end. Abeg, no skip any part o, make I no come tell una story at the end of the day. Make I allow una make una watch am. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Ẹ ká fàmúra ká gba secret ẹ̀. Ṣé mi jẹ́ ọlọ́pàá ni? Ṣé mi jẹ́ jọ́ọ̀jì ni? Mo sọ fún yín pé mi ò ń fáǹsì èèyàn, mi ìṣalábòsí tí mo máa gbéyàn mọ́ra torí mo fẹ́ gbọ̀rọ̀ lẹ́nu ẹ̀. No, òbò àfòkúgba àvátà, ibi tí mo jókòó sí nìtọ́ gbogbo ẹ̀ wá fún mi, àbí kò yẹ yín? Ibi tí mo jókòó sí nìtọ́ gbogbo ẹ̀ wá fún mi. Ẹni tó dẹ̀ gbogbo ẹ̀ wá, ẹni tó bá ṣe sòpí lórí fóònù ni ẹni yẹn. Ọ̀rọ̀ ìgbà tí mo gbọ́ kó sọ pé àfòkúgba inverter ipò gbowó lọ́wọ́ Wùnmí, kò jọ mí lójú. Ṣé rántí pé mo ti ń sọ tipẹ́? Ṣé rántí pé mo ti ń sọ tipẹ́ pé gbowó? Ìtorí ẹ̀ ló ṣe ń ṣépè fáwọn ọmọ. Ṣé rántí pé àfòkúgba pátá táyé ẹ̀ máa bàjẹ́ tí ò ní rí bá ti ṣe tí ò ní rọ́nà gbégbà? Ṣé rántí pé òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kan máa ṣépè fáwọn ọmọ lórí justice for Mohbad? Because ó ti gbowó ni. Èmi mọ̀ dáadáa, kò ní antecedent gidi lórí íńtánẹ́ẹ̀tì. Àfòkúgba inverter, olórí burúkú ni, àwáyé má ṣe rere ni. Ṣé rántí pé mo sọ, mo náà fòkúgba inverter ti gbowó? So gbogbo etí Kàrímọ́ wá sọ sí pé òun ní evidence, gbogbo wa la mọ̀ pé àfòkúgba inverter ti gbowó dáadáa. Ṣé rántí pé èmi mo kọ́kọ́ ń sọ, mo ní ó ti gbowó? Àfòkúgba inverter, ẹ̀ra pàrágà ẹ̀fòbò ṣeré, ẹ̀ra pàrágà ẹ̀fòbò ṣeré. Òun náà ló ń já fòkúgba inverter. Ṣe pé ń ta pàrágà, á ní ẹ̀ra pàrágà ẹ̀fòbò ṣeré. Mo ti sọ. So gbogbo nǹkan tí wọ́n sọ fún mi sìn, àkàrí mọ́ sọ báyìí, I don't care. Ẹ mọ̀ mi, àmọ́mọ́ra jù báyìí lọ. Ẹ lọ bá gbogbo àwọn tó súnmọ́ mi wá sọ fún yín. I don't get distracted easily. I don't. I follow what I believe in. I follow it. Karimo bá gbé evidence ibi tí Wùnmí ti gún Mohbad gan, I won't talk about it. Àmà ebi kọ́ ni judge, àwa kàn ṣe mọ̀ iṣẹ́ la ṣe náà ta fi dé bíbà ṣọyẹ yín. Iṣẹ́ la ṣe, àwa kàn máa sọ kọ́ má bàa dà sábẹ́ carpet. Ṣùgbọ́n gbogbo pé Judge Judy yẹn, èmi kọ́. Anything tí Kàrímọ́ bá ní, ẹni kó gba station lọ. Olórí burúkú Bella Shmurda ẹlẹ́nu asín, ṣé kò rí Kàrímọ́ sí kó sọ fún kó gba station lọ? Àbí kò yẹn? Any information tí Kàrímọ́ bá sọ, ẹ gbà kẹfí mú gàrí. I won't talk about it because gbogbo nǹkan tó sọ yẹn is repetition. We have said it here. We have said it here. Ọlọ́run ló ń jà, Ọlọ́run ló ń jà, kò ń ṣèyàn. Bàbá ti gbọ́, ó ti bẹ bàbá, bàbá ti gbọ́. Bọ̀ tí pé kí olórí burúkú wá pé bàbá kó ní ẹ kí bàbá bọ́ta kó ṣe ṣó kán fà á mọ́ra, ẹ ní jèrè láyé, ẹ ní jèrè lọ́run. Nǹkan tójú bàbá Mohbad rí, nǹkan tí Kàrímọ́ fi ojú bàbá Mohbad rí, tó bá tó àsìkò, Ọlọ́run á mú kan náà àwọn yín lọ tí yín náà á jẹ́ kó ṣerú ẹ̀ fún yín. Àbí kò yé yín? I love you all so very much. God bless you. We are not going to stop calling out àwọn olórí burúkú government. Ẹ notice pé about 2 weeks ago tá pariwo judge inquest, ẹ dúpẹ́ ṣá. Ẹ notice nǹkan kan? Ẹ yí pọ́n ti sọ inquest dọjọ́ ọjọ́ 2 lóṣù ni. Ẹ pọ́n ní ká padà 126.
Ẹ̀rí pọ́n ní ká padà wá lọ́ndì 26, àbí gbogbo yín ò rí? Ṣàmọ̀ pé tẹ́lẹ̀ September ló máa ní ká padà wá, àbẹ́ ìrántí? No, 16th is not for justice. Ṣe rí 16th yẹn, wọ́n ti put àwọn application kan in. Ṣe ń gbọ́? Wọ́n ti put application kan in, so application yẹn ló fẹ́ lọ gbọ́rọ̀ ń pa ẹ̀. Ṣóyè yín? Application yẹn ní 16th, 23rd ní another inquest. Ṣe rí inquest tán lọ fún yìí, tán lọ ní last week yẹn, ṣe mọ onírọ́ onírọ́ gọ́ọ̀mẹ̀ntì tó parọ́, tó sọ tán gbé fake autopsy wá, òun lá ní kó wá sí court, kó wá sọ bí autopsy yẹn ṣe rí. Ṣé gbogbo yín notice pé nínú autopsy yẹn, ẹ notice pé autopsy táwọn gọ́ọ̀mẹ̀ntì gbé síta, wọn ò sọ pé àwọn rí ọrùn tó kàn o? Wọ́n ní Mohbad died of ọtí tó mu. Ẹni tó ní kó wá, pathologist tó gbé fake autopsy síta, kò máa yọjú, kò yọjú, kò wá, àbí kò yẹ yín? So on the 16th, wọ́n ti put application kan wọlé. Application yẹn ló fẹ́ lọ sọ̀rọ̀ ń pa ẹ̀, àbí kò yẹ yín? Ṣàwárí 23rd, justice for Mohbad continues. Àwọn nọ́ọ̀sì kiri àti rí nọ́ọ̀sì, àwọn àdírẹ́sì Sam Larry. Gbogbo ẹ̀yin tẹ́ fi gbogbo time tó jẹ́ kẹ́ máa fi sọ yẹn, ẹ wá fi yẹn sílẹ̀, ẹ wá fi ẹ̀tẹ́ lẹ̀, ẹ wá ń pa làpálàpá, ẹ wá ń ṣe justice for Karimo. Àyè wá nọ́ọ̀sì dèní tí mo bá panupọ̀ tá à ń pariwo wọn síta wípé kí ọlọ́pàá fún wa ní àdírẹ́sì nọ́ọ̀sì, kọ́ lọ bá wa gbé nọ́ọ̀sì, kọ́ bá wa gbé wá. Èyí tó fi jẹ́ kẹ́ṣe yẹn, Karimo ó gba distraction lọ́wọ́ yín, ó wá gbé olórí burúkú ọ̀rọ̀, ó gbélé yín lọ́wọ́, ẹ wá analyse yẹn. Distraction tó fẹ́, inú ẹ̀ wá ń dùn nínú ilé ẹ̀, inú ẹ̀ ń dùn pé òun ti get ẹ̀. Ó wá níyà ibi tó tẹ̀ ti ṣe èmi nìyẹn. Ó ní ìyá Mohbad, ìyá dáadáa, ìyá dáadáa, èyí tí Ìyábọ̀ Òjó sọ́njọ́ sí ti gbogbo ayé gbé ṣépè. 10 years I no see mommy. Mo sọ fún yín pé Mohbad ò bá má kú sẹ́. Mohbad saw everything that happened to him coming. Ìyá olórí burúkú ìwà ń bẹ̀ a night before kí Mohbad tó kú. Ó ní, "Mummy mi, ẹ má lọ síbi kankan, ẹ dúró tì mí." Ṣùgbọ́n torí okó tí ìyá Mohbad fẹ́ lọ dó, ó lóun lọ sí ṣòru, ó fi ọmọ yẹn sílẹ̀. Ṣe fẹ́ gbọ́ bí ìyá Mohbad ṣe wà yẹn? Wùnmí ló máa support tó máa fi kú, àfi táṣìírí bá máa tú. Ìyá Túndé ló kó owó fún gbogbo fridge freezer tọ́ra fún ìyá Mohbad. Ìyá Túndé, àbúrò ìyá Wùnmí, òun ló kówó fún tó lọ ṣe gbogbo ẹ̀. Ìyá Mohbad ti jẹ́ èèwọ̀ lọ́wọ́ ìyá Túndé, kò lè wá takò wọ́n. Lẹ́yìn kẹjẹ́ ká kún fàdúrà, gbogbo distraction yẹn, jẹ́ ká kún fàdúrà. Ìyá Mohbad náà máa bọ̀, ó máa bọ̀ tàwákà. Ẹ dégèlè má wo bẹ̀, kẹ́ yẹgi fìlà má wo bẹ̀. Gbogbo kan tí Kàrímọ́ bá ń sọ pa family wọn sẹ́, family problem wọn nìyẹn. Èmi náà ní family problem tèmi. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lẹ́ni tiyín lọ́wọ́ sọ pé Kàrímọ́ ń sọ tiẹ̀ ń sìn, èyí tó ń ṣẹlẹ̀ nínú family yìí gan, ó ju ti Kàrímọ́ lọ, àbí kò yẹ yín? Ẹ ìyá Wùnmí bú Wùnmí, alala ńláńlá. Kàrímọ́ bú ìyá ẹ̀, alala ńláńlá. Ìyẹn kọ́ ni ikú tó pa Mohbad. Tó bá dẹ̀ lẹ́fídẹ́ǹsì tó kú tó pa Mohbad, kó gba station lọ. Àbí nǹkan tí mo sọ yẹn now, kí ni mo fẹ́ fàyọ? 23rd, wọ́n lọ fún another inquest. Ọlọ́run á sí wọn lọ. Private autopsy, sorry, private toxicology, àbí kò yé yín? Private toxicology àti autopsy, àti ṣe toxicology, sorry, autopsy ló ń ṣe lọ́wọ́, and there is a reason for that. I don't want to be talking a lot. So ayì ń dúró dé tó bá ti jáde, wọ́n á gbé lọ sí court, they will talk about it. So kò ń ṣe pé agéyan yín kéré o.
Ṣé ń gbọ́? Kò ń ṣe pé agéyan yín kéré o, kò ń ṣe pé ẹ̀gbọ́n kankan. That's why ṣe pé mo sọ́njọ́ sí pé that's why mo fẹ́ wá bá, mo fẹ́ jẹ́ ká ṣe challenge for now, wípé tá bá ní progress, we come out again and ask for what we need. Ṣé nǹkan tí mo sọ yìí? So ìyẹn la yìí dúró dè. Tèmi dẹ̀ mọ̀ pé ayọ̀ nìyẹn máa já sí, ìyẹn máa fi wá sí line bá ṣe máa rí justice. Bàbá Mohbad stand and he stand ní pẹ́sẹ́ tí òun ò bá rí kú tó pa ọmọ òun, òun ò sin ọmọ. Bàbá yẹn lè má ní tọ́lọ́ndẹ̀ yìí máa bá mi bùkún ẹ̀. Ẹ̀dá ò láwòpin, ṣùgbọ́n nǹkan kan lè gbà lọ́wọ́ ẹ̀. Nǹkan tí bàbá yẹn bá fẹ́ ṣe ló máa ṣe. Nǹkan tí bàbá yẹn bá fẹ́ ṣe ló máa ṣe. Èmi gan ẹbí bàbá, mo máa ń ṣọ́ wọn, mi ń pè wọ́n bẹ́ẹ̀ yẹn náà bọ́ pé bí àwọn kan fẹ́ sáré béèrè nǹkan lọ́wọ́ wọn, mo máa ń respect bàbá yẹn ni, because bàbá gbá lórí gan. Ẹ béèrè lọ́wọ́ Wùnmí tó ń sọ̀rọ̀ yìí, nǹkan tó fi lò ya Mohbad nìyẹn. Wọ́n kọ́kọ́ ya bàbá àti Mohbad, wọ́n wá rí pé ta ló lórí burúkú, ta ló lè ìyá àjàrà búkà, wọ́n wá lọ mú ìyá Mohbad. Ìyá Mohbad ti lọ. Ẹ rántí pé mo ti sọ́rí mi mọ̀ bí agbègbè yóò rántí ni, ẹ bá ń confirm. Mo ní Wùnmí ó lè pa ìyá Mohbad, ó máa ń maltreat ìyá Mohbad. Ṣe rántí tí mo sọ pé tó bá lọ sí, tí ìyá Mohbad bá lọ sílé wọn, ọ̀ ní tọ́ ẹ, ó máa òun àti Mohbad ó máa ní káwọn lọ sùn síta, wọn ò ní fún ìyá Mohbad lóúnjẹ, wọn ò ní tán generator. Ṣe rántí tí mo ní ìyá Mohbad máa sunkún báyìí, ipa àwọn ọ̀rẹ́ Mohbad ló máa wá nu ilé tó máa wá fún ìyá Mohbad lówó pé kó má ké mọ́? Ṣé gbogbo yín rántí? Abẹ́ ti gbàgbé ni? Ẹ bá ń confirm. Mo ti sọ́rí gbogbo etí yẹ, gbogbo etí Kàrímọ́ wá fi ń gbé yín mọ́ra. Mo ti sọ́rí. Á jẹ́ pé kì í wo, ẹ kì í wo, ẹ kàn máa ń wò mí ni, ẹ kàn máa ń wo beauty mi ni, ẹ kàn máa ń wo ọyàn mi ni, ẹ kì í tẹ́tí sí nǹkan tí mò ń sọ. Abẹ́ ti gbàgbé? From source, àwọn tó mówó lé ìyá Mohbad lọ́wọ́ ń gbà yẹn ló sọ fẹ́mi ipe ìyá Mohbad tí Wùnmí ń gbé mọ́ra lẹ́ni tọ́jọ́ ń gbéra wọn mọ́ra, ìfẹ́ ọ̀tẹ̀, ìfẹ́ ìjẹkújẹ ni ìyá Mohbad ní. Títí kan wọ́n dè tó kù tí ìyá Mohbad tí Wùnmí máa bímọ, ìyá Mohbad àti Wùnmí wọn ò sọ̀rọ̀. Mohbad láti pe bàbá pé ẹ máa bọ̀ kẹ́ wọ́n bá mi parí ìjà yìí fún wọn. Ìyá Mohbad yẹn ni Kàrímọ́ wá ń sọ pé ìyá Mohbad is a good mother. Ìyá olórí burúkú tó jẹ́ pé 41 days after lọ́jẹ́ kó tó gbọ́mọ, lọ́jẹ́ kó tó ìwà tí Wùnmí gan ọ̀tá ní ìbínú yẹn ló ṣe kọ́kọ́ ṣe first interview pẹ̀lú Punch. Ṣé gbogbo yín rántí tí ìyá Mohbad tú àṣírí tó ló máa ń rí ọkùnrin lórí bẹ́ẹ̀dì pẹ̀lú Wùnmí? Ṣe rántí tó tú àṣírí gan? Ṣé gbogbo yín rántí jẹ́ yẹn? Tẹ́ bá tún máa rántí ìgbà tí mo máa jáde, mo sọ pé nǹkan tí Wùnmí fi ojú ìyá Mohbad rí, ṣe rántí tí mo ló gbé ṣépè, ó gbé ṣépè gan? Ṣe rántí tí mo ní ó gbé ṣépè pé ó òkè? Gbogbo yín sọ pé ẹ Kàrímọ́ mọ̀ nǹkan kan, wọ́n set ẹ̀ up ni. Ṣe rántí pé Kàrímọ́ yìí ló tún bọ́ta? Kàrímọ́ ò ní soríire sẹ́, èmi ń ṣépè fún ẹ, èmi ò ní gbé ẹ mọ́ra, ó ò ní jèrè sẹ́, ó ò tí ì rí nǹkan kan kékeré ní nǹkan tó ń rí lamẹ́ríkà yìí, wàá rí mẹ́wàá. Ṣé gbogbo yín rántí táwọn mi bá set ẹ̀ up? Ẹ jọ, ẹ rántí pé bọ́tà tó lọ bá Punch? Ṣé gbogbo yín rántí tó ní Punch orí yín ti burú, ẹ máa tún interview yẹn ṣe ni? Kàrímọ́ ló dá gbogbo justice for Mohbad rúṣẹ́, Kàrímọ́ ló dàrú. Ṣé gbogbo yín rántí? Ìyá Mohbad ti sọ òótọ́, ó tú àṣírí Wùnmí gánjọ́ yẹn. Máa padà wá mú, máa lọ gbé gbogbo ẹ̀ ní máa wá sọ lójú yín. Ṣe rántí tí ìyá Mohbad sọ pé òun ètí ọmọkùnrin? Ìyá Mohbad kan ti confirm pé Wùnmí òun dókó mọ́ Mohbad lára, ṣùgbọ́n Kàrímọ́ ló kọ́kọ́ update, kò tẹ̀ jẹ́ kí Wùnmí update gan. Kàrímọ́ ló kọ́kọ́ update. Punch orí yín ti burú, ẹ máa tún interview yẹn ṣe ní ànígbà interview yẹn. Ìyá Mohbad wá lọ tún interview ṣe, ó wá mú gbogbo ẹ̀, ó wá yí. Ṣe rántí second interview ìyá Mohbad wá sọ pé Jòsí ló rán wọn kó wá gún Mohbad pa? Ṣe rántí? Gbogbo ẹ̀ ní máa wá bá yín play. Èmi ò ń gbàgbé. Mo ti sọ kiri kan, èmi kò gbàdúrà kí family túká. Ẹni tó bá mọ̀ mí á sọ fún yín, èmi lè má ní family gidi, Àbúrò mi tó tẹ̀lé mi nìkan ni mo mọ̀ as family mi ṣe wà. But mo ní sọ pé torí pé family tèmi ò gbádùn kí wá máa da family oní family rú. But nǹkan kan ni mo dúró lé lórí. Tá bá rí justice for Mohbad tán, èmi gan máa bá bàbá àti ìyá Mohbad parí ìjà. Èmi gan máa bá Kàrímọ́ àti Wùnmí parí ìjà. Ṣùgbọ́n kò ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí ojú ogun lè yìí lẹ wá sọ pé ẹ fẹ́ parí ìjà. Ṣé rí, hypocrite ni many of you. Nǹkan tí Ọ̀túnba ṣe, Ọ̀túnba ẹlẹ́kẹ̀ egg roll, ẹlẹ́kẹ̀ buns, buns, yellow buns, nǹkan tó Ọ̀túnba ṣe tó lóun fẹ́ parí ìjà pẹ̀lú bàbá àti ìyá Mohbad, òun náà lẹ́ ń ṣe fún Kàrímọ́ sí. Ṣùgbọ́n ẹ lè gbé Kàrímọ́ mọ́ra, ṣùgbọ́n ẹ ń gbé Ọ̀túnba ṣépè. Kí ló táwa Yorùbá rí báyìí? Kí ni gbogbo wa sọ ń jọ́ náà? A ní kóòtù bá fi wọ́n sílẹ̀, tá bá rí justice tán, gbogbo wọn lè padà kan dọ̀rẹ́. Ọmọ ló kù yìí, 11 months láti ń jagun ìbọ̀, ó ṣe wá jẹ́ sìn làwọn fẹ́ wá gbàgbé ibi tá ti ń bọ̀. Nǹkan tọ̀tún bá ṣe lélẹ̀ tí gbogbo yín gbé ṣépè, kò sí yàtọ̀. Ọ̀túnba fẹ́ jẹ́ kí ìyá Mohbad àti Wùnmí àti ìyá Mohbad àti bàbá Mohbad kó parí ìjà, gbogbo wa bọ̀tà gbé ṣépè. Òun ni ẹ̀wù lẹ́ ń ṣe fún Kàrímọ́ sí yo. Ìyá Mohbad kò rí lè bú bàbá ọ̀ṣẹ́ rántí kò máa ní èmi ni mo ní kọ́kọ́rọ́ Jòsí lọ́wọ́, èmi ni mo ní kọ́kọ́rọ́ mọ́ṣúárì Jòsí lọ́wọ́. Ṣe rántí? TikTok, ẹ má bínú. Ṣé gbogbo yín rántí? Ìyá Mohbad ò tún ṣépè fún bàbá o. Ìyá Mohbad kọ́ máa sọ pé kọ́kọ́rọ́ mọ́ṣúárì bàbá Mohbad òun lòun ní lọ́wọ́. Ṣùgbọ́n Kàrímọ́, she went too far. Ṣùgbọ́n ẹ ti sọ pé ká dáríjì, ẹ ti kí bàbá dáríjì, kò ṣe èmi o. Tójú ogun bá lè, kò sí nǹkan tá a lè fi búra wa. Kò sẹ́ni tó ṣẹ̀mí nínú gbogbo wọn. Wàláì tàláì, tí n bá rí pé Kàrímọ́ nídìí justice lọ́la, mo lè bọ́tà kí n máa gbèjà ẹ̀. Ṣùgbọ́n pé kẹ wá fi ẹ̀tẹ̀ sílẹ̀, kẹ máa palàpalàpà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà focused. Abẹ́gbàgbé ni mo ń bí ní pé ṣé ìyá Túndé ló tún set Kàrímọ́ up tí Kàrímọ́ tún update sẹ́ tó ń bú Punch, tó ń gbé wọn ṣépè ńjọ́ náà wípé Punch ayé yìí máa bàjẹ́ ní interview tẹ́ ṣe yẹn, ẹ lọ tún mi ṣe pẹ̀lú ìyá Mohbad. Ó máa pé 12 months, ó máa pé ọdún kan next month tí Mohbad kú. Ẹ jẹ́ ká wà focus kí wàhálà wa má já sásán. Ẹ jẹ́ ká wá bí Ọlọ́run ṣe máa tú àṣírí wọn tán before ká tó pé wọ́n yí ẹ̀yẹn. Kàrímọ́ lẹ wá gbé sórí, ẹ wá ń kiri ẹ̀bẹ̀ tó ń kiri gálà. Justice for Kàrímọ́. Àwa gbé justice for Mohbad sílẹ̀, ẹ wá sọ Kàrímọ́ di olórí burúkú, celebrity, celebrity Sango Ọ̀tà. Ẹ wá gbé sórí, ẹ wá gbé káàkiri platform. Àwọn kìíní náà wá ń join ẹ analyse and we have to forgive him. Bàbá òǹṣọlọ́hún, bàbá òǹṣọlọ́hún. Ẹ jẹ́ kí Kàrímọ́ déédéé ẹ̀, káwa náà déédéé wa. Àní tá bá rí justice lẹ́nìí, èmi gan máa bá wọn parí ìjà wọn. Èmi gan á bẹ Kàrímọ́ àti Wùnmí àti màmá wọn. Ṣé mo mọ Wùnmí rí ni? Gbogbo àwọn tó ń support Wùnmí, ṣé mo mọ̀ wọ́n rí ni? Mi mọ̀ wọ́n rí. Adẹ̀lẹ̀ má pàdé láyé wa, ṣùgbọ́n torí ọ̀rọ̀ yìí gbogbo wa di ọ̀tá. Kí ló dé ta ṣe di ọ̀tá tí gbogbo yín tẹ ṣe máa ń ṣépè fún gbogbo wọn? Ìtorí abiyamọ gidi ni gbogbo yín, àtọkùnrin àtobìnrin, abiyamọ gidi ni gbogbo yín. Ẹ ń wò pé báwo lọmọ ṣe máa kú, tẹ̀lé máa máa support nǹkan tí ò dáa, àbí? So lọ́wọ́lọ́wọ́ yìí, ẹlòmíì gan àtọkọ ẹ̀ wọ́n bára wọn jà nulẹ̀ lórí ọ̀rọ̀ ọkọ support Wùnmí, ìyàwó support bàbá Mohbad. Ṣé gbogbo wa mọ́ra rí ni? Wùnmí ti dá yánpọnyánrin sílẹ̀ láàrin gbogbo wa. Ó wá fẹ́ bá Wùnmí jà, ó fẹ́ bá Wùnmí jà sí àtàwọn olùlẹ̀ nation. Ó wá wò pé kí lòun lè lò, ó wá fẹ́ gbà wá mọ́ra kó lọ face family problem ẹ̀. Tó bá ní any information, kó lọ pé Gùrẹ́sì, wọ́n á mú lọ sọ́dọ̀ bàbá Wahab, kó kó gbogbo ẹ̀ lọ fún wọn. Àìmọye àwọn tèmi ti ṣẹ̀ Ẹ mọ gbogbo àwọn èèyàn tó súnmọ́ mi tí mo ti block lórí ọ̀rọ̀ justice ni. Mo block wọn pa ni. Mo ní tá bá parí justice, máa bẹ gbogbo wọn, parí ìjà. À ń ṣe justice lọ́wọ́, àti ìrí ẹni tó pa Mohbad, àti ìrí nǹkan kan. Ẹ wá ní ẹ wọ́n fẹ́ parí ìjà. Èmi ò bá yàn kọ́kọ́ jà o. Ikú tó pàyà tíṣà, ó lè pàyà mọ́là. Ìyẹn là ń béèrè lọ́wọ́ wọn o. Tí Kàrímọ́ bá dẹ̀ evidence, I am not here to collect the evidence. I'm not Nigeria Police. I'm not senator. I'm not Barrister Wahab. Iṣẹ́ táwa kàn ṣe níbí ni pé ká fún wọn di ẹ wo bá ṣe fún Elégùṣì nídìí, ta fún okó ẹ̀, ta ló okó ẹ̀ pọ̀, ta fi okó ẹ̀, ta fi ń ṣe dírọ́ọ̀sì inú aṣọ. Ṣé ẹ ti rí gbogbo nǹkan tó ń ṣe? Nǹkan táwa blogger wà fún nìyẹn, ká fún wọn pa kán tó kán sọ nǹkan tó bá mọ̀. It is not left for me kí n sọ pé Kàrímọ́ kó evidence yẹ wá, kí n wá máa play ẹ̀. Kí ló kàn mí? Kó lórí burúkú evidence yẹ lọ sí police station. Evidence òfò tí ò hold the water. Olórí burúkú, ìgbà ta níjẹ evidence, àṣìírí bàbá ló ń bú. Mo ló wá fún mi ní information ní inbox mi. Ìgbà tó wá fún mi ní information yẹn náà tí mo sọ gbogbo family history wọn, ṣe rántí? Ó bá wù mí jàǹgbà yẹn ni. Tó bá ti bá wọn parí ìjà, bàbá ló bá fi gòkè. Tó bá ti bàjà, àwọn máa gbó ṣì síta. Kí ló kèmí pẹ̀lú yẹn? Kí ló kèmí pẹ̀lú yẹn? Ó ní Mohbad kú. Ẹjọ́ ṣọ́túnfọ̀ sí ẹ̀ṣẹ̀ yẹn ni. Mohbad kú, the next thing tó fi ipò fẹ́ ṣe, òun lọ sí embassy America kó lè sá lọ, kó lè sá lọ. Ó ní Mohbad kú. Ìgbà tó máa bọ́ta, ó ní Mohbad ló kó gonococcus gonorrhea, àbí kò yẹ yín? Ó ní Mohbad ló kó gonococcus gonorrhea, ló kó fún Wùmí. Ẹjọ́, ṣé Yàtúndé ló tún ní kó sọ yẹn ni, àbí Wùmí ló ní kó sọ yẹn? Come on now, come on now. Ẹni tó burú mọ̀, ẹni tó máa sọ fún ló ń wá. Abẹ́ gbọ́ mi, Kàrímọ́ gangan ní lọ́wọ́ lọ́ṣẹ̀ lò ó fún instrument èṣù. Ṣé Wùmí ò lọ́rẹ̀ẹ́ ni? Ṣé Yàtúndé olórí burúkú tó ń gbowó Mohbad, ṣé òun náà lè bọ́ta sọ ni? Ṣe bóun ló wà lẹ́kọ̀ọ́ pẹ̀lú wọn? Wọ́n ti rí Kàrímọ́ tán ni, wọ́n ti rí tán lọ́ṣẹ̀ lò ó. Ẹ̀ dá mi lóhùn ni, ó yẹ bá mi confirm. Ṣe wọ́n ti pọ́ sọ abẹ́ ti gbàgbé? Ó ní Mohbad gangan, òkú ọ̀run. Ó ní àkútú òkú Mohbad lọ́run. Ó ní abẹ́ ẹ̀gbọ́n ẹ̀ rántí pé ṣépè fún Mohbad ni? Ẹ̀ rántí ni? Ó tún bọ́ta, ẹ gbàgbé ni. Ó ní Mohbad ló kó gonococcus gonorrhea fún Wùmí, ó wá purọ́ mọ́kú ọ̀run. Ẹjọ́, ṣé wọ́n tún ní kó sọ yẹn ni? Èmi mọ̀ pé wọ́n ní kó sọ yẹn, because ẹsẹ̀kẹsẹ̀ ni Wùmí bọ́ta, ni Wùmí sọ pé wò sọ bẹ́ẹ̀ o. Ṣe pé Kàrímọ́ gan ṣàṣejù? Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, ìtorí Kàrímọ́ fẹ́ support apàrọ̀ gan, ẹ gbàgbé ẹ̀. Anything tí Kàrímọ́ bá ti sọ tí ò bá ti ní voice note tàbí evidence, irọ́ ló fi kún, irọ́ ló fi kún, because ó rí i pé lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo nǹkan tóun sọ, ẹ ń listen sí. Èpè ló ń ja Kàrímọ́. Mo sọ fún yín pé gbogbo àwa tẹ́ ń wò wá, ẹlòmíì silent watcher ni, ẹlòmíì ò ní calling, ó kàn máa jókòó sínú ilé ẹ̀ báyìí. Ìjà oníjà, ẹlòmíì máa jókòó, ó ń gbèjà oníjà ni. Èpè ń jà Kàrímọ́. Ẹ mọyì àwọn tó gbé ṣépè ni. Ó mú abẹ́rẹ́, ó fi ń gún bàbá yẹn. Why? Why? Ó fa abẹ́rẹ́ gún bàbá yẹn, ó tún ṣépè fún Mohbad. Mo rí téèyàn kan sọ pé Kàrímọ́ was pushed. Ẹ má máa ṣe báyìí, ẹ má máa ṣe báyìí, torí pé ẹ fẹ́ ṣorí burúkú, ẹ fẹ́ gbé Kàrímọ́ mọ́ra. Kàrímọ́ was pushed. Wọ́n ní ẹ̀tọ́ bá ní kó ṣèkà tó ṣèkà, ẹ̀tọ́ bá wọ́n níkà kó ṣèkà tó ṣèkà, ìka òun ṣe ni. Wọ́n ò ṣe push èmi, wọ́n ò ṣe push èmi. Ẹ mọ̀ nǹkan tí oríṣiríṣi èèyàn ti sọ fẹ́mi ni. Èmi àti bọ̀dá Múyìwá yìí, ẹ mọ̀ nǹkan lára àwọn tí bọ̀dá Múyìwá fẹ̀yìntì gan. Ẹ mọ̀ nǹkan tó ti wá sọ fún mi nípa bọ̀dá Múyìwá ni. Ẹ mọ̀ nǹkan tó ti wá sọ fún mi nípa bàbá ni. Mo sọ fún ẹ pé mo sọ, ẹ jẹ́ kí n sọ ọ̀kan fún lẹ́yìn tí mo dẹ̀ tí sọ rí, tí mo dẹ̀ ní fàájà tán. Èèyàn kan tó súnmọ́ mi, tó súnmọ́ bàbá náà.
Ìgbà tí mo bọ́ta tí mo wá bú bàbá, ẹ rántí, ẹni tó sún mímì àti bàbá ló wá sọ̀rọ̀ bàbá, tó wá bà bàbá jẹ́. Nǹkan tí bàbá yẹn ò ṣe ló wá sọ fún mi. Àtijọ́ yẹn ni mo ti sọ pé, "Mama, calm down." Tí n bá mi tiẹ̀ ń gbé fóònù nù. Ṣèbẹ́ni tó súnmọ́ bọ̀dá Múyìwá, kátẹ̀ tó máa gbowó, ká tó máa gbowó GoFundMe, ló pè mí. Ẹni tí bọ̀dá Múyìwá rí àṣeyàn tó súnmọ́ gidi gan ló pè mí, ló sọ fún mi pé, ah, bọ̀dá Múyìwá àti bàbá Mohbad wọ́n ti àti Gurex, wọ́n ti gba 35 million, wọ́n move ẹ̀ kúrò ní account. Àti ìgbà GoFundMe ń gbà yẹn o. Ìwọ̀nba tọwọ́ kọ́bọ̀ tí gbogbo yín ń dá ni o, àbíkọ́ yín? Ìwọ̀nba tọwọ́ kọ́bọ̀ tí gbogbo yín dá ni o. Àti ìgbà GoFundMe rárá. Ẹni tó súnmọ́ bọ̀dá Múyìwá àti bàbá àti Gùrẹ́sì ló pè mí, ló ní bàbá àti Múyìwá wọ́n kó 35 million, wọ́n kó kúrò l'account kan, wọ́n lọ kó pamọ́ s'account bàbá Mohbad. Èmi dẹ̀ mọ̀ gbogbo, mo ń rí gbogbo b'account yẹn ṣe ń lọ, mo ń rí everything. Ah, bẹ́ẹ̀ ni yẹn ṣe sọ̀rọ̀ yẹn, ibẹ̀ yẹn lẹ̀rú ìyàn ẹ̀rú Naija ti bà mí. Bọ̀dá Múyìwá dẹ̀ believe nínú ẹni. So tẹ́ bá rí pé bọ̀dá Múyìwá wọ́n náwọn ò ṣe group mọ́, wọ́n dissolve gbogbo wọn, lára nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹni yẹn sọ fún mi jọ yẹn, ó sọ yẹ kí n bọ́ta, kí n ṣe show fún wọn, kí n pè wọ́n lólè. Ṣùgbọ́n bó ṣe sọ́tọ̀, èmi dẹ̀ jẹ́ nìkan tó bá wá sọ̀rọ̀ fún mi, màá ní ṣó dẹ́ lójú, ṣé kí n pẹ́ nìyẹn? Tí bá ti rí pò ń sọ fún mi pé kí n má pè é, àbí kò yẹ yín? Ẹsẹ̀kẹsẹ̀ bí ṣe pẹ́ nìyẹn báyìí, mi fẹ́ sọ̀rọ̀ jù. Ènìyàn ló burú jù. Be careful of all these people, be careful. 35 million àná àti ìgbà nǹkan kan gbà yẹn. Bọ̀dá Múyìwá dẹ̀ máa ń gbọ́rọ̀ sẹ́ni yẹn lẹ́nu. Òun dẹ̀ ló tún padà wá sọ fún mi pé o lè ní Múyìwá àti bàbá àti Gùrẹ́sì, wípé wọ́n wọ́ 35 million. Bí kò mọ́ àní, mo tún sọ fún, mo ní mo wọ́ 35 million, mo ní gbogbo owó tó ń jáde bẹ́ẹ̀ ni mò ń rí pátápátá. Ah, irọ́ ni ẹlẹgbọ́. Ó sọ débi pé ó ní fake, fake, ó ní fake, fake account lọ fún mi. Èèyàn ló burú jù. Àtìgbà yẹn mo ti sáfẹ́yàn. Ẹ pé tẹ́lẹ̀ mi bá send message mi down, tẹ́ bá pè mí, mi ní down. Nobody can tell me anything. Mo sọ fún pé bàbá tí mo bọ́ta wá búnjọ síṣẹ́, ẹni tó súnmọ́ bàbá tó súnmọ́ mi, òun ló fa wàhálà yẹn. Ó wá rojọ́ fún mi gan, ó wá bà bàbá jẹ́ gan. Mo ti ní sùúrù gan. Ẹ máa mọyì nǹkan tí mo ti gbọ́ ni, ṣùgbọ́n bí ṣe máa wò ní mi ní sùúrù, inú bí mi, mo kàn sáré bọ́ta ni, mo ṣe ṣó fún bàbá yẹn, mo bú bàbá yẹn. Later later, nǹkan tó yẹ kí n kọ́kọ́ ṣe ìgbà tó rojọ́ bàbá fún mi, òun mo wá ṣe. Ìgbà tí mo wá kúrò, mo wá jókòó. Bí mi dẹ̀ ṣe wà yìí, tí n bá ṣẹ̀, mo bá mọ̀ ẹ̀ṣẹ̀ mi o. Mo ní ṣe jẹ́ kí n ṣe fún báyìí fún bàbá yìí ṣá. Mo wá pe àwọn èèyàn bíi méjì mẹ́ta, mo wá confirm àwọn kankan lọ́wọ́ wọn. Ah, ó wá dùn mí. Meanwhile, kò ṣe torí ẹ̀ mo ṣe bẹ bàbá o. Èmi tí kọ́kọ́ bẹ bàbá, ìjọ́ kejì mo ti bẹ bàbá. After one week bí ṣe bẹ bàbá mi wá bá bàbá mi, bá bàbá sọ̀rọ̀ mi, pé bàbá, mo kàn fi wọ́n sáyè wọn àti bọ̀dá Múyìwá, àbí kò yẹn? After one week, mo kàn ní jẹ́ pé woman yìí, kí n confirm àwọn nǹkan kan lọ́wọ́ ẹ̀, ẹ̀ tó introduce mi sáwọn nǹkan kan tó yẹ yín. Bí ṣe pè wọ́n nìyẹn, bá ṣe rí ṣe tú sí mi lọ́wọ́ nìyẹn. Dè ní mi kí n bẹ́ nìyẹn sọ̀rọ̀, bẹ́ẹ̀ nìyẹn ṣe súnmọ́ mi tó ibi tí tèmi wà nìyẹn. Ẹ wo nǹkan tó ṣe ń gbà yẹn. Gbogbo wa là ń ṣiṣẹ́ o, but tí n bá ti fi wà yẹn ta bàbá yẹn dànù ńkọ́? Ẹ wo bí ṣe jáde tí mo ṣe ṣó fún bàbá yẹn jọ yẹn, ṣe pé lórí burúkú ni many people. Ẹ wo bọ̀dá Múyìwá yìí náà, kí náà wá sọ fún mi tán, kò ń ṣe bí bàbá, kò ń ṣe kíní kan bàbá. I went very far. Ṣé pé padà wá sọ ọmọ ìyá, blood ni wọ́n, they are blood related. A lot is happening tẹ́ pé mo máa wá sọ fún gbogbo yín, ṣùgbọ́n tá bá ṣe justice, justice tán ni. Àsìkò ọ̀rọ̀ tí tó. Many people tí gbogbo yín rí léèyàn, ìkà ni wọ́n, àmọ̀tẹ́kùn ni wọ́n. Màá rí, màá ṣe bí ẹni tí ò rí. You think say I no dey see? I am just keeping quiet.
Because gbogbo eré ni Wùnmí ń sá. Wùnmí, ṣé wọ nìyẹn? Mo rọ́wọ́ ẹ o. Gbogbo eré ni Wùnmí sá, kàkà kékú má jẹ sèse ni Wùnmí fẹ́ ṣe fún wa. Wùnmí ti rí pé at the end of the road, to the end of the road is so natural. You me, I belong to. Oh, to the end of the road is so natural. You belong to me. Wùnmí ti rí pé at the end of the road. Wùnmí wá ń ṣe níṣe pé ṣèbẹ́ tó bá wà láyé ló máa ṣe justice. Wùnmí, gbogbo eré tó ń sá pátá lórí bàbá Mohbad á padà sí ẹ lórí, á padà sórí ọmọ tó gbé dání yẹn. Bàbá tó fojú àná wò, bàbá tó wò yẹn, tó ṣe gbogbo yánmọyànmọ tẹ ṣèkà fún yẹn, òrò bí bàbá yẹn ló ìwà bẹ́yẹn, ó máa wá kọta kan dúró tó jẹ́ pé akànṣàdúrà fún bàbá yẹn ṣá. Ẹ Wùnmí, gbogbo eré tó ń sá nìyẹn sìn, àti wọ àti ìyá ẹ àti ìyá Túndé, ẹ máa ṣorí burúkú gbẹ̀yìn ayé yín ni. Wùnmí, gbogbo nǹkan tó ń lépa bàbá yẹn, mo yí bíríbíríbírí, mo dá padà sínú ayé ẹ, mo dá padà sínú ìṣẹ̀dá àti ìṣẹ̀dá Liam àti ìṣẹ̀dá bàbá Liam. Ó ti rí pati the end of the road. Ó wá wò pé ṣèbí tí bàbá Mohbad bá wà láyé ló máa béèrè justice. Wùnmí, ó ti ń ṣe tipẹ́. Mohbad sọ, ó ló ti ń ṣe tipẹ́. Gbogbo nǹkan tó ń wọ́n sọ́dọ̀ bàbá yẹn, gbogbo nǹkan tó ń wọ́n láfẹ́fẹ́, gbogbo nǹkan tó ń wọ́n nínú afẹ́fẹ́ sẹ́, mo yí bírí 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 bírí, mo dá padà sínú ìṣẹ̀dá yìí, mo dá padà sínú ìṣẹ̀dá Liam, mo dá padà sínú ìṣẹ̀dá Ìyátúndé, mo dá padà sínú ìṣẹ̀dá Jùmọ̀kẹ́ àti gbogbo àwọn olùlẹ̀ nation. Tó yẹ mo ṣe sọ fún yín pé èyí tó ń ṣe mí ó ju gbogbo lórí burúkú tí Kàrímọ́ ń ṣe yẹn lọ, gbogbo justice for Kàrímọ́ tẹ̀ ń ṣe yẹn. But ìjọ tó bá tó time fún ọ̀rọ̀, máa wá sọ gbogbo ẹ̀ fún yín. Trust me, mo kàn fẹ́ máa sọ a lot because kó má affect some things. Ṣé ń gbọ́ mi? A lot is happening. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin Christian, ẹ kún fàdúrà. Ẹ̀yin Muslim, ẹ kún fàdúrà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àti débẹ̀ tán, ibi tó ju ogun gangan wà sí ni. Ṣe rí gbogbo ìta ń ṣe látijọ́ yìí, child's play ni. Àti débi tá ti fẹ́ gba justice wa. Ẹ má jẹ́ ká fọwọ́ wa bàjẹ́. Òkùnkùn àti mọ́lẹ̀ ò lè ṣe pọ̀. Òkùnkùn ní Kàrímọ́, inú òkùnkùn ló wà. Ẹ gbàgbé pé ó ti yí padà. Tọ́wọ́ ò bá ba Kàrímọ́, tádùúrà ò bá bá, kò ní yí padà. Ẹ gbàgbé, ẹ gbàgbé pé wọ́n ti Wùnmí jà. Why now? Why now? Ṣùgbọ́n mo ò ní sọ̀rọ̀ jù. Please, let's be focused. Ṣe ti gbọ́? God bless you. Wọ́n máa tún lọ lọ́ndì 23rd. Ẹ tún kún fàdúrà. Jọ́ọ̀jì, ẹ ṣe wọ́n bá wa ṣe inquest. Ẹ ṣe mà. Tẹ bá ṣe dáadáa, sọ pé ẹ ṣe dáadáa mà. Ìpẹ́ tiẹ̀ fún wa láyè pé ká ṣe inquest fún ọjọ́ ẹ̀ẹ̀mejì nínú oṣù. Ẹ ṣe mà. Tí yín náà, àwọn ọmọ yín ò ní kú mọ́ yín lórí mà. Ẹ ṣe mọ́mì wa. Tẹ bá dẹ̀ lè fún wa lọ́jọ́ 4 náà, bí ẹ̀kan lọ́sẹ̀, kó wá jẹ́ four times in a month náà, mọ́mì, a máa fi praise yín náà ni. Ẹ ṣe mà. Daddy yín náà, ọba àkòdú wá pẹ́ lórí ìtẹ́ mà. Adúpẹ́ pa sọ̀rọ̀ ẹ̀dẹ̀ gbọ́rọ̀ wa. Ẹ ṣe mà, I appreciate ẹ mà. Ẹ ṣe mọ́mì. Tẹ́ bá lè bá wa ṣe níbi ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ mẹ́rin lóṣù, tẹ́ ẹ bá sọ pé a béèrè púpọ̀ jù mà, a máa appreciate ẹ mà. God bless you ma. Ìpẹ́ tí ẹ̀ tún ṣe lẹ́ẹ̀mejì lóṣù yẹn, we appreciate you ma. Daddy wa, daddy Kòròdú, ọba Kòròdú tán bí jọ́ọ̀jì tán ṣe inquest, ẹ ṣe sá pé a bá yín sọ̀rọ̀, a call out yín, ẹ dẹ̀ bá wa bá àwọn àǹtí sọ̀rọ̀. God bless you ma. Ẹ ṣe ma. Yes. Ẹ bá mi pé ẹni tó ń jẹ́ Pastor Ṣọlá. Wọ́n ń pe ẹni yẹn ní Pastor Ṣọlá, ṣùgbọ́n èmi ò ní pè wọ́n Pastor Ṣọlá, Mr Ṣọlá. Ẹ bá mi pè wọ́n, Amẹ́ríkà ló wà.
Tẹ bá níbi tẹ́ ti lè bá mi tag wọn, ẹ bá mi tag wọn. Mo fẹ́ play nǹkan kan fún yín. Mo máa ń sọ kíní kan fún gbogbo.